Òwúrọ̀ làwà, ọba jẹ́ ká lọ sàn ni. Jẹ́ ká lẹ́sàn wá o, bàbá jẹ́ ká yẹyẹ wá.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ mà tún kú rọ̀lẹ́ o, ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà. Dayọ̀ Agboola rédíò TV yín náà ni o. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín òun náà ni olóòtú ètò àyọkà. Ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ọba, Ọlọ́run ọba tààlà, ọba tó pa wá mọ́, ọba tó dá wa sí, ọba tó ní kí bẹbẹ ó máa bẹ àìsí mọ́ ọwọ́ bàbá Wáídù ló wà. Ọlọ́run tó fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa láti ọ̀sẹ̀ tó kọjá ta tún fi pàdé láyọ̀ nírọ̀lẹ́ òní. Ọba mi, ọba mi, ọgbàmúgbámú ojú ọ̀run ò ṣeé gbámú. Akọ̀mátìkà lẹ́yìn ọba tó ń tọ́jú tẹrú tọmọ. Mo ṣe kábíyèsí Èdùmàrè. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ àyọkà, ẹ̀yin olólùfẹ́ ọmọ kékeré yìí, Ọláìdé ọ̀rọ̀pọ̀ yín. Èmi á ní èmi ní Yẹ̀rú Ọ̀kẹ́ ọmọ ọlọ́fà mọ́jọ, Ọlálọ́mí ọmọ abáṣujórúkọ. Ìjà káàdì kátàkìtì lóru ọ̀fà, ìjà kan ìjà kan tán ń jà lọ́fà, ó sojú ebè, ó sojú koro nínú oko. Ẹ wo ìbásojú olóko ni olóko ìbá làwọn. Ṣé ẹ bínú wípé pẹ́ wá díẹ̀? Ire ta kù lọ́nà ló mú wa pẹ́ o. Tẹ bá dẹ̀ ń bá wa lọ, ẹ̀yin tí ẹ wá sórí ètò níjẹjọ, ẹ máa rí i pé a ti múwèé mìíràn o. Ṣé mo pa ti parí Bíbí Ire, Bíbí Ire ò ṣe fowó rà. Ìyá ni wúrà ní ìwé tuntun tá a mú níjẹjọ. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ lè bá wa pé níjẹjọ, àtẹ̀yin tẹ́ ẹ bá wa pé náà bóyá ẹ ti gbàgbé nǹkan tá a kà. Orí kìíní àti orí kejì. Nǹkan tá a rí kà níbẹ̀ ni pé arákùnrin kan wà ó, Bọ́lárìnwá lórúkọ rẹ̀ ń jẹ́. Ó ṣe ìgbéyàwó alárédè fún Fúnkẹ́ ìyàwó rẹ̀. A rí kà níbẹ̀ wípé lẹ́yìn ọdún 10 tí wọ́n ti fẹ́ra wọn, tí wọ́n ń wojú Olúwa tí Ọlọ́run ọba yìí àṣẹ tó wù ní kó ṣàfàyè gbogbo wa dábìrà ohun rere. Ṣe ẹ̀dẹ̀ rí pé ìwọ̀nba díẹ̀ ni ìmára dúró àwọn ọkùnrin, ìwọ̀nba díẹ̀ ni wọ́n lè dúró tí Ọlọ́run tí ọmọ tí náà ṣe àgẹ̀rẹ̀ síta o. Ó ti lọ fẹ́ lòmíì lóyún. Arábìnrin tó fún lóyún náà ló ń jẹ́ Títí Láyọ̀. Ìgbà tí Títí Láyọ̀ lóyún, ó kù díẹ̀ kó bímọ, níyà ọkọ ẹ tó jẹ́ ìyá ọkọ Fúnkẹ́. Fúnkẹ́ ṣẹ̀gbà pé mo ní Fúnkẹ́ ni ìyàwó alárédè Bọ́lárìnwá, ṣùgbọ́n tó rí ìdádúró. Ìgbà tí Títí Láyọ̀ tó kù díẹ̀ kó bímọ, ìyá ọkọ àti ẹ̀gbọ́n Bọ́lárìnwá, ọjọ́ kan ni wọ́n bá gba ilé àwọn Bọ́lárìnwá lọ, wọ́n lọ bá Olúfúnkẹ́. Wọ́n ṣà lọ sọ bí iṣu ṣe kú, bọ́bẹ̀ ṣe pa, bọ́mọ wọn ti lọ fẹ́ lòmíràn tó ti fẹ́ lòmí lòyún. Wọ́n sọ débẹ̀ wípé aboyún mosù má mọ́jọ́ gan òní Títí Láyọ̀ wà. Ṣùgbọ́n Olúfúnkẹ́ ò má bara jẹ́ o, ó gba kádàrá.
Ṣé wọn á ní ẹni tí ò bá gba kádàrá gba kodoro? Àti pé kò sẹ́ni tọ́lọ́run gbàgbé, ènìyàn ló ń kánjú. Káṣá máa bá lọ wo ná. Olúfúnkẹ́ ti gbà, ó ti gba kádàrá, ó gbàgbé léèbú ẹ̀. Ó sì fi ó lóun gba ìyàwó náà tọwọ́ tẹsẹ̀. Láìpẹ́ láì jìnnà, ìyàwó mà bímọ o. Ìgbà tó bímọ ńkọ́, ó kúkú sojúṣe rẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe rán, àti wípé inú òun ò bàjẹ́ sí i. Ó sì nígbàgbọ́ wípé orí ọmọ ló ń pọ ọmọ wáyé. Ó sojúṣe òun, ṣùgbọ́n ṣá àwọn èèyàn tó fi ibi sú un títí tí dọjọ́ ìkómọ, wọ́n ṣàfi ibi sú náà ni. Ọlọ́run ọba òkè, Ọlọ́run tí òun wò béèyàn ṣe ń wò, wọn lé nìyẹn ń wojú Ọlọ́run wọkàn. Ọlọ́run tó máa ń san fóníkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀, ó máa gbọ́ àdúrà Olúfúnkẹ́ o. Ní kò pẹ́ kò jìnnà, títí tí láyọ̀ ìyàwó rẹ̀ bímọ tiẹ̀ tán, ó bí obìnrin. Ìgbà tọ́lọ́run máa ṣe olóore olóore ìyàwó àwò, ìbejì màá lolúfúnkẹ́ bí o. Àgàn ọjọ́ kìíní àná ó bá dìyà ìbejì ọkùnrin méjì làǹtìlanti. Kò pẹ́ kò jìnnà tó bí àwọn ìbejì, wọ́n ròyìn bí ìkómọ yìí bó ṣe yẹ wọ́n tó. Ayé gbọ́, ọ̀run náà mọ̀ lọ́jọ́ ìkómọ Olúfúnkẹ́ tí wọ́n ń kó ìbejì jáde. Gbogbo ayé ló bólúfúnkẹ́ dúpẹ́ o. Ibẹ̀ láti dánu dúró ní ìjẹjọ tí ṣe orí kejì. Ká má bàa wá gba ara wa lásìkò jìnnà, a ó tẹ̀síwájú lórí kẹta nírọ̀lẹ́ òní. Orí kẹta, ìwé bíbí ire. Ṣe ìbínú, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ ní tòótọ́ o. Ìwé Ìyániwúrà, Ìyániwúrà tá à ń kà. A ó bẹ̀rẹ̀ láti orí kẹta nírọ̀lẹ́ òní. Orí kẹta sọ wípé kẹ́rẹ́kẹ́rẹ́ àwọn ìbejì Olúfúnkẹ́ bẹ̀rẹ̀ sí ní dàgbà. Abọ́lájí àti Abọ́ládalẹ́. Ká tó wá wo bí wọ́n ṣe dàgbà tó, ẹ jẹ́ bá mi gbé sókè díẹ̀ sí láti ilé agbára.
Wákàtí ọjọ́, wákàtí mi sí rere o.
Iṣẹ́ rere lagogo ń ṣe. Iṣẹ́ rere lagogo ń ṣe. Ó ń ka ìgbà pẹ̀lú àkókò. Gbogbo ọjọ́ tá a bá lò nílé ayé. Látọjọ́ tó bá ti bí wa sáyé, lágogo ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ ṣé o láti ilé agbára.
Gbogbo ohunkóhun tí a bá ti ṣe.
Ẹ jẹ́ bá mi gbé wá sílẹ̀ díẹ̀ díẹ̀ náà ni kó máa lọ lábẹ́nú. Mo sọ pé orí kẹta sọ wípé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àwọn ìbejì Olúfúnkẹ́ bẹ̀rẹ̀ sí ní dàgbà. Abọ́lájí àti Abọ́ládalẹ́, ṣe ni gbogbo nǹkan wọn yá kánmọ́kánmọ́. Bí wọ́n ṣe pé oṣù 4 ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jókòó. Nígbà tí wọ́n yóò fi tó oṣù 6, wọ́n ti ń rákòrò, wọ́n sì ti ń dúró mọ́ nǹkan pẹ̀lú. Wọ́n lé díẹ̀ ní oṣù 7 nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rìn. Èyí kò ṣàìyà ènìyàn lẹ́nu nítorí pé kì í sábà rí bẹ́ẹ̀ fún àwọn ìbejì láti rìn lóṣù 7. Bí ó bá ṣe pé ọmọ kan ni, ìyẹn sì wọ́pọ̀. Kò ṣe ní má rí bẹ́ẹ̀. Ọlọ́run ọba tóbi púpọ̀, ó sì pè ní ohun gbogbo. Bí ó bá pani lórí, á sì fi irun àyà dípò. Ìdí nìyí tí ọ̀rọ̀ àwọn ìbejì wọ̀nyí ṣe rí bẹ́ẹ̀. Ṣé tí ìyá wọn ò bá ní ìdádúró, àkọ́bí rẹ̀ kò bá ti tó bí ọmọ ọdún 10 báyìí? Ohun gbogbo ṣàyè Ọlọ́run ọba. Òun ni arínúróde, olùmọ̀ràn ọkàn. Mr. Adesuyi sí Adéyẹmí Princess, Prince Adesuyi sí Adéyẹmí Prince, sorry sir. Ẹ ṣé o, thanks for watching. Mo rí yín, ẹ kú ìkàlẹ̀, ẹ ṣé. Àṣeyí òwú sì ni Ọlọ́run wa.
Òun ni ó mọ ohun tí ó fẹ́ mú jáde nínú ìtàn ìgbésí ayé Olúfúnkẹ́ àti Bọ́lárìnwá tí ó fi fààyè gba ìdádúró àìrọ́mọbí nínú ayé wọn. Ṣebí inú tí oyún dúró níbẹ̀ rí, inú tí oyún kò dúró níbẹ̀ rí fún odidi ọdún 10, òun náà ni ó padà wá bí ìbejì báyìí lẹ́yìn ọdún 10. Tó ìbà rẹ o, Ọlọ́run ọba. Bákan náà ni mo kí gbogbo ẹ̀yin ènìyàn mi tẹ́ ẹ wọlé lọ́tùn lósì, ẹ̀yin olólùfẹ́ ètò àyọkà, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀ o. Bí mi ò tiẹ̀ rína rí orúkọ yín torí nǹkan tá a fi mọ́nítọ̀ rẹ̀, ìwọ̀nba nǹkan ló ń gbé. Ẹ gbogbo yín ni mo kí, ẹ ṣé, ẹ kú ìfẹ́ o. Olúwa ò ní paná ìfẹ́. Mo ní wípé tó ìbà Ọlọ́run, Ọlọ́run ọba ṣèyí ó wù ú. Lẹ́yìn tí àwọn ìbejì pé ọdún kan tí wọ́n sì ṣe ọjọ́ ìbí wọn ni Olúfúnkẹ́ tó ṣàkíyèsí pé òun tó ti fẹ́ ra kù. Inú rẹ̀ dùn jọjọ, ó sì yin Olúwa lógo. Lálẹ́ ọjọ́ tí dókítà sọ fún un pé ó lóyún náà ni ó sọ fún ọkọ rẹ̀. Ìṣesí Bọ́lárìnwá nígbà tí ó gbọ́ lẹ́nu ìyàwó rẹ̀ pé ó fẹ́ ra kù, ó fún Fúnkẹ́ lára. Ṣé láti bí ọjọ́ mélòó kan ni ó ti ń yọwọ́ àwọn ìwà kan èyí tí kì í hù tẹ́lẹ̀, bíi kó pẹ́ wọlé. Ó lè wọlé láago 11 alẹ́, kàkà kí ó sì tó rọra lọ sùn wọ̀ọ́rọ́wọ́. Lẹ́yìn tí ó ti pẹ́ níta, ṣe ni yóò tó kágídí borí bíi pọ̀nmọ́ yíyí tí yóò tún máa ṣàwáwí tí kò ní láárí. Ó lè ní irú oúnjẹ wo ni wọ́n ṣe fún òun yìí, òun ò jẹ o, tí yóò sì tún máa sọ̀rọ̀ kàṣàkàṣà sí ìyá ìbejì. Ọ̀pọ̀ ìgbà ni kì í tilẹ̀ ṣe bí ẹni tí ó rí àwọn ìbejì. Irú gbogbo àwọn ìwà báwọn yìí tí ó ti ń hù á máa kọ ìyá ìbejì lóminú, tí onítọ̀hún sì mú sùúrù fún un. Èrò rẹ̀ ni pé kò sí ohun tí sùúrù kò lè ṣe. Sùúrù lè ṣe òkúta jiná. Nítorí náà, ìṣesí rẹ̀ nígbà tí Fúnkẹ́ sọ fún un pé òun lóyún kò bá Fúnkẹ́ lójijì, bẹ́ẹ̀ sì ni kò bí nínú pẹ̀lú. Ṣe ni ó ṣe bíi pé kò gbọ́, tí ó sì tún sọ ọ̀rọ̀ mìíràn bò mọ́lẹ̀. Nígbà tí onítọ̀hún náà kì í ṣe ọmọ àná, ó yá ajá mi lórí rẹ̀. Ṣé àwọn àgbà máa pa lówe pé wọn ò fẹ́ ọ nílùú òun dárin? Bí o bá dárin ọ̀hún tán, ta ni yóò bá ọ gbé? Èyí ló mú Olúfúnkẹ́ dákẹ́ tí kò sì sọ nǹkan kan tí ó jẹ́ mọ́. Èyí ni ó mú Olúfúnkẹ́ dákẹ́ tí kò sì sọ nǹkan kan tí ó jẹ mọ́ oyún yìí mọ́ láti ìgbà náà títí tí ikùn rẹ̀ fi bẹ̀rẹ̀ sí ní yọ. Àṣé dídákẹ́ tí ó dákẹ́ nípa oyún yìí, wàhálà ńlá ni yóò dá sílẹ̀. Nígbà tí ó di pé ikùn rẹ̀ bẹ̀rẹ̀ sí ní taari aṣọ ni ọkọ rẹ̀ bá bẹ̀rẹ̀ sí bàjà pé ìjọ́ wo ni òun ti súnmọ́ gbẹ̀yìn, níbo ló ti rí oyún egbére tí ó gbé síkùn, ìjọ́ wo gan-an ni ó bíbejì náà tí ó tún ti yá gbé oyún mìíràn bọnú, kí ó yára lọ gbé e lọ fún ẹni tí ó ní. Ṣé ni ìyá ìbejì lanu sílẹ̀ tí kò sì lè pàdé mọ́, níbi tí Bọ́lárìnwá ti ń tu bí ejò tí ó sì ń fọ́n tá lé lórí. Ṣé láti bí oṣù 2 ni kò ti wá sílé mọ́. Orí aago ni ìyá ìbejì ti máa ń bá a sọ̀rọ̀. Kódà ìyá ìbejì gan ni ó máa ń pè é. Bí onítọ̀hún kò bá pè é, kò ní pè é láéláé. Ohun kékeré tilẹ̀ ni Olúfúnkẹ́ pé ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀. Ó pè é lówè ṣùgbọ́n ó láró nínú. Ojú kékeré ni ó kọ́kọ́ fi wò tẹ́lẹ̀ pé bóyá bàbá ìbejì ń jarán ni tí ó fi ń bi òun ní irú ìbéèrè bẹ́ẹ̀. Lọ́sàn-án ọjọ́ Àìkú kan, kò pẹ́ tí ìyá ìbejì àti àwọn ìbejì pẹ̀lú Kíkẹ́ ọmọ ẹ̀gbọ́n rẹ̀ obìnrin tí ó ń gbé lọ́dọ̀ rẹ̀ láti ìgbà tí ó ti bí àwọn ìbejì ti ṣọ́ọ̀ṣì dé ní Bọ́lárìnwá bá wọlé dé pẹ̀lú ìyá rẹ̀, ìyá Àríkẹ́ ẹ̀gbọ́n rẹ̀ àti ìyá Kíkẹ́ ẹ̀gbọ́n Fúnkẹ́. Ẹ̀rù tilẹ̀ kọ́kọ́ bà Olúfúnkẹ́ nígbà tí ó rí gbogbo èrò wọ̀nyí tí ó sì ń béèrè pé kí ló ṣẹlẹ̀.
Ọkọ rẹ̀ kò tilẹ̀ jẹ́ kí ó sọ̀rọ̀ tí ó fi ń pariwo lé lórí. Olóṣì, bí ó ṣe máa ṣe bí aláàánú kù nìyẹn, kí àwọn ènìyàn lè bá máa pè mí láláṣejù. Ẹni bá rí i yóò wí pé kò lè jẹ ẹ̀kọ́ kan tán. Ó ti ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu tipẹ́. Àlè ni ó ń yàn káàkiri. Ọlọ́run tí yóò tú àṣírí rẹ̀ ló mú mi fẹ́ ìyàwó kejì. Ẹbí léèrè, ó ti tó oṣù mélòó tí èmi àti ẹ ti sunrun kẹ́yìn, àbí tí mo ti wálé? Níbo lo wá ti rí oyún egbére tí o gbé bọnú? Ẹbí tèmi lẹ̀ ń wò yìí o, ẹ bá mi bí ẹ̀yin èèyàn. Ara ìyá Kíkẹ́ bù máṣọ, ara ìyá Kíkẹ́ bù máṣọ níbi tí ó jókòó sí. Kò sì lè gba gbogbo ìsọkúsọ tí Bọ́lárìnwá ń sọ sí àbúrò rẹ̀ mọ́ra mọ́. Ṣe ni ó jẹ́ ọ̀rọ̀ mọ́ Bọ́lárìnwá lẹ́nu pé, "Áhà, bàbá ìbejì, irú èyí ò mà dára o. Ṣé o ṣẹ̀ṣẹ̀ mọ Fúnkẹ́ ni? Ǹjẹ́ o ká ìwàkiwà tàbí ìrìnkúrìn mọ́ lọ́wọ́ rí ní gbogbo ọdún tí ẹ fi fẹ́ ra yín sọ́nà títí di ìgbà tí ẹ fi ṣègbéyàwó àti títí di ìsinsìnyí? Bàbá ìbejì, o ò bẹ̀rù Ọlọ́run o. Ṣé nítorí ìyàwó kejì ni Fúnkẹ́ ò ṣe wá mọ̀ ṣe mọ́ lọ́dọ̀ rẹ báyìí?" Ìyá Bọ́lárìnwá náà kò jẹ́ kí ẹ̀gbọ́n Fúnkẹ́ parí ọ̀rọ̀ rẹ̀ tí òun náà fi dá a padà fún pé, kẹ́nikẹ́ni má fi ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ọmọ tèmi lọ́rùn o. Ṣé bí ó bá rí nǹkan kí ó má sọ ni. Láti ọjọ́ yìí tí oògùn Fúnkẹ́ ti ń ṣiṣẹ́ lára rẹ̀ tí kò rí àṣìṣe rẹ̀ rí, inú gbogbo yín dùn. Ẹ ò mọ̀ pé ewé a máa sunko, ibi tí tẹnìkan parí sí ni tẹnì mìíràn ti bẹ̀rẹ̀. Ọlọ́run ti mú yín, àṣírí yín ti tú. Ẹ ò tún lè mú ọmọ mi lọ́bọ mọ́. Ta ló mọ̀ bóyá àwọn ìbejì gan ọmọ àlè ni wọ́n? Kò tọ́ báyìí. Lọ́jọ́ kìíní àná tí mò ń bá ọjà nítorí àìrọ́mọbí, ṣé ẹ̀yìn rẹ̀ lọmọ mi wà tí ó sì ń gbomi tó ń gbomi lẹ́nu nítorí rẹ̀? Òdìkejì ayé lórí yìí máa bójú tó o. Báyìí sá ni gbogbo rẹ̀ ṣe di rántó. Ìyá Bọ́lárìnwá kò jẹ́ kí ọ̀rọ̀ náà níyànjú rárá. Ṣe ni ó ń kín Bọ́lárìnwá lẹ́yìn nínú gbogbo ohun tí ó sọ. Gbogbo bí àwọn ènìyàn wọ̀nyí ṣe ń ṣe atótónu, ńṣe ni Olúfúnkẹ́ ń wò sú, kò gbin pínpín. Ṣé mo ti sọ fún wa tẹ́lẹ̀ pé ènìyàn jẹ́jẹ́ ni, kò ní àápọn rárá. Ìyá Kíkẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ní alápẹpẹ. Ṣé àwọn Yorùbá máa dáṣà pé dáadáa ò lè jà, àmọ́ ó lábúrò tó gbójúlé. Ìyá Kíkẹ́ nìkan ni ó ń bá àbúrò rẹ̀ fèsì sí gbogbo kòbákògbé ọ̀rọ̀ tí tọmọtìyá ń sọ sí i. Nígbà tí ìyá Àríkẹ́ rí i pé bí àwọn ò bá na sùúrù sí i, omi lè ti ẹ̀yìn bọ̀gbìn lẹ́nu nítorí ọ̀rọ̀ yìí. Nǹkan burúkú lè ṣẹlẹ̀ lórí ohun tí wọ́n ń fà yìí ni ó bá kígbe mọ́ ìyá rẹ̀ àti Bọ́lárìnwá pé kí wọ́n ṣe sùúrù, kí wọ́n má ran èṣù lọ́wọ́. Àti pé nǹkan ṣùṣù ni èṣù ń ṣú o, kí àbámọ̀ má bàa gbẹ̀yìn ọ̀rọ̀. Kí àbámọ̀ má bàa gbẹ̀yìn ọ̀rọ̀ mọ́ àwọn lọ́wọ́. Kò sí ohun tí ìbínú kò lè fà. Bí inú bá ń bí Bọ́lárìnwá kọjá bó ṣe yẹ, ó lè ṣìwàhù èyí tí yóò sì máa kábàámọ̀ rẹ̀ nígbà tí ó bá yá. Kí Bọ́lárìnwá jẹ́ kí àwọn yanjú ohun tí àwọn torí rẹ̀ wá gan-an. Ibí yìí ni ara ti fu Fúnkẹ́, tí ara Fúnkẹ́ sì tún bù máa sọ pé kí ni wọ́n torí ẹ̀ wá? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Bọ́lárìnwá ní òun ò fẹ́ ìyá ìbejì mọ́, àti pé òun ti gbé ọ̀rọ̀ títú ìgbéyàwó àwọn ká lọ sí kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀. Wọn yóò sì mú ìwé ìpẹ̀jọ́ wá fún Olúfúnkẹ́ láìpẹ́, kí ó sì tètè di gbádàgbọ́n rẹ̀ kí ó fi lé sílẹ̀ fún òun nítorí ìyàwó mìíràn ń kó bọ̀ sílé. Nígbà tí Fúnkẹ́ gbọ́ báyìí, orí rẹ̀ fò lọ fèé, ojú rẹ̀ sì bẹ̀rẹ̀ sí pòyì. Ó ní, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ẹ́, èmi ò kọ́kọ́ ní tèmi o, èṣù leléyìí o, bàbá ìbejì. Ìyá ọkọ rẹ̀ kò tilẹ̀ jẹ́ kó dákẹ́ tí ó fi ní, Èṣù náà ni, ṣé bí ìwọ náà lè ṣù ọ̀hún, ìwà aláìníláárí yìí. Bọ́lárìnwá kò tilẹ̀ dúró mọ́ lẹ́yìn tí ó ti sọ̀rọ̀. Kíá ni ó bọ́ síta tí ìyá rẹ̀ náà sì sáré tẹ̀lé. Ìyá Àríkẹ́ nìkan ni ó dúró díẹ̀ tí ó sì pàrọwà díẹ̀ fún Fúnkẹ́ pé kí ó má rojú àti pé òun gbàgbọ́ pé ọ̀rọ̀ náà yóò níyànjú. Ó kàn kúkú sọ bẹ́ẹ̀ náà ni, kì í ṣe pé ó dénú rẹ̀. Ẹ̀rí ọkàn pé ìyá ìbejì kò ṣebi ni ó ń dà á láàmú tí ó fi sọ bẹ́ẹ̀. Àwọn àgbà ti sọ̀rọ̀ tán pé bí ẹnu bá jẹun yó, ojú yóò tì. Nítorí ìjẹkújẹ tí wọ́n ń rí jẹ lọ́dọ̀ Títílayọ̀ ìyàwó Bọ́lárìnwá kejì ni òun àti ìyá rẹ̀ ṣe hùwà bẹ́ẹ̀ sí Olúfúnkẹ́. Ọ̀rọ̀ náà tojú sú Fúnkẹ́ pátápátá. Ó sunkún ojú lòun kò rán níṣẹ́. Ìyá Kíkẹ́ ṣà ń pàrọwà fún un pé kí ó na sùúrù sí i. Kò sí ohun tí ojú ò rí rí, bẹ́ẹ̀ sì ni kò sí ohun tí ó ń bọ̀ lókè tí ilẹ̀ kò gbà. Kí ó lọ pa ọkàn rẹ̀ pọ̀ láti lè rojú ṣèyá àwọn ọmọ rẹ̀ àti pẹ̀lú ipò tí ó wà pẹ̀lú jẹ́ ipò ẹlẹgẹ́. Kí ìrònú má wàá dá nǹkan mìíràn sí lára. Báyìí ṣá ni ìyá Kíkẹ́ ṣe dúró gbágbáágbá ti àbúrò rẹ̀, kì í fi sílẹ̀ rárá. Àní ṣe ni ó tún lọ sí ibi iṣẹ́ rẹ̀ láti sọ fún ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ tí wọ́n jọ wà lọ́fíìsì láti máa bá òun fún un ní omi sùúrù mu kí Elédùmarè ṣá bá òun sọ̀ láyọ̀. Ṣé wọn ò kúkú ju mẹ́ta náà lọ? Ìyá Kíkẹ́ yìí lẹ́gbọ̀n wọn àgbà, Fúnkẹ́ ni àtẹ̀lé, ọkùnrin sì ni àbígbẹ̀yìn wọn. Òun wà ní ìlú Èkó pẹ̀lú ẹbí rẹ̀. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò háì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pókú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òró wọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV, lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà. Ẹ mo kẹ́yìn náà o, Àǹtí B Compare Bukola, ìyá ìbejì, ẹ pẹ̀lẹ́, báwo ni o? Ẹ kú ọjọ́ mẹ́ta, ọ̀nkú ńkọ́? Christy Akin, ah, thank you ma, thanks for watching ma. Sister grandma ńkọ́ o? Ẹ bá mi kí wọn, ẹni mo miss grandma o. Ẹ jẹ́ ká tún máa tẹ̀síwájú, orí kẹrin la máa bọ́ sí nísìnyí.
Ètò Àyọkà ló ń lọ lọ́wọ́ o ní Dayọ̀ Agboola Rédíò TV. Ọláìdé Ọ̀rọ̀pọ̀ náà ni olóòtú ètò. Ìyá ni Wúrà ní ìwé tá à ń kà o. Ìyá ni Wúrà. Àwọn Yorùbá sọ wípé ìyá ni wúrà, bàbá ni díngí. Orí kẹrin. Bí ìgbéyàwó Olúfúnkẹ́ àti Bọ́lárìnwá ṣe forí ṣánpọ́n nìyí o, tí ó sì di títúká. Ìgbéyàwó tó ti ń lọ sí bí ọdún 12, ó sì wáá ṣe bẹ́ẹ̀ túká, ó fọ́ká yánnayànna. Gbogbo ìlàkàkà Fúnkẹ́ pé kí ìgbéyàwó yìí má bàa di títúká, pàbó ló já sí. Ìdí ni pé Fúnkẹ́ pé gbogbo ẹbí tirẹ̀ jọ láti bá òun bẹ ọkọ òun pé kí ó fọwọ́ wọ́nú àti pé òun ò kọ́kọ́. Gbogbo àwọn ẹbí rẹ̀ ni ó sì bá a dìde sí ọ̀rọ̀ yìí lóòótọ́. Kódà ìyá Kíkẹ́ gan-an kò ro ti ìwà ìdára tí Bọ́lárìnwá àti ìyá rẹ̀ hù sí i. Gbogbo wọn sì tún kóra wọn lọ sí ilé ìyá Bọ́lárìnwá tí wọ́n sì ránṣẹ́ sí Bọ́lárìnwá. Bọ́lárìnwá kò yí padà ohun ọ̀rọ̀ rẹ̀, ó ṣàsọ pé òun ò fẹ́ Olúfúnkẹ́ mọ́. Tí onítọ̀ náà sì wà níbẹ̀, ẹni tí ó kù fún àwọn Fúnkẹ́ ní baba àti ẹni tí ó jókòó gẹ́gẹ́ bí ìyá rẹ̀ lọ́jọ́ ìgbéyàwó rẹ̀ àti àwọn èèkàn inú ẹbí wọn ni ó pèsè síbẹ̀ lọ́jọ́ yìí láti bá wọn yanjú ọ̀rọ̀ yìí. Nítorí pé ọmọ òrukàn ni àwọn Olúfúnkẹ́, nítorí Fúnkẹ́ náà sì ni gbogbo wọn ṣe pèsè síbẹ̀. Nígbà tí ó ṣà ń bẹ̀ wọ́n pé kí wọ́n bá òun dá sí i pé òun ò kọ́kọ́. Lọ́jọ́ tí à ń sọ yìí, àbùkù kékeré kọ́ ni ó kan Fúnkẹ́ àti àwọn ẹbí rẹ̀. Ìyá ọkọ Fúnkẹ́ ó ti kó sí bàbá Bọ́lárìnwá àti àwọn ẹbí rẹ̀ nínú, tí gbogbo wọn sì gbà pé òótọ́ ni Bọ́lárìnwá ń sọ pé òun kọ́ ni òun ni oyún Olúfúnkẹ́. Olórí ẹbí wọn, ẹni tí í ṣe ẹ̀gbọ́n bàbá Bọ́lárìnwá, tutọ́ sókè fojú gbà á nígbà tí àbúrò bàbá Fúnkẹ́ sọ ìdí tí wọ́n ṣe wá pé kí wọ́n bá àwọn bẹ Bọ́lárìnwá kí ó fọwọ́ wọ́nú kí ó sì jẹ́ kí ọ̀rọ̀ náà parí pátápátá. Bàbá yìí kò tilẹ̀ tí ì parí ọ̀rọ̀ rẹ̀ tí olórí ẹbí ilé àwọn Bọ́lárìnwá fi já ọ̀rọ̀ gbà mọ́ lẹ́nu. Ṣe ni ó bẹ̀rẹ̀ sí ní tu bí ejò pé ọ̀rọ̀ rándanràndan wo ni ẹ̀ ń sọ lẹ́nu tí kò dùn? Ṣé tí ó bá jẹ́ ọmọ yín ni ẹ lè sọ pé kí ó má le? Èèyàn sọ pé òun kò sún mọ́ ọmọ yín tí ó fi lóyún. Ṣé kò gbọ́mọ àlè sílé ni? Ṣebí wọ́n ní agboolé tí ó bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni kò tí ì dàgbà. Àwa ò lè gbọ́mọ àlè sínú ẹbí tiwa o, kò sí ọmọ àlè nínú ìran tiwa. Kí ẹ yá tètè wá bí gbé sí o. Kí lẹ tilẹ̀ ń sọ wátawàta yìí gan-an? Ẹ dákun, ẹ kọ́là kúrò lẹ́kọ̀ọ́ o, ẹ̀kọ́ ò kọlà. Àbùkù olóròǹbó ni ó kan àwọn ẹbí yìí lọ́jọ́ tí à ń sọ yìí. Bí olórí ẹbí yìí ṣe dákẹ́ ni bàbá Bọ́lárìnwá náà gbà pé ẹ máa ṣeun ẹ̀gbọ́n mi, ẹ ò rí mi bí. Èmi kò tilẹ̀ tí ì rí irú àwọn ẹbí bí èyí rí o. Ọmọ yín ṣe ìtìjú, ẹ tún tẹ̀lé lẹ́yìn wá bẹ̀bẹ̀. Níbo ni wọ́n ti ń ṣe irú ẹ̀? Ṣé ẹ̀yin lè gbẹ̀bẹ̀ irú ẹ̀ dípò kí ẹ ti ọmọ yín nínú? Kí ó jẹ́wọ́ ẹni tí ó fún un lóyún, kí ó lè gbọ́mọ rẹ̀ lọ fún un. Ẹ wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀ wá bí wá bẹ̀bẹ̀. Ṣé bí wọ́n ní bí èyí kúkúrú inú yín ò bá gbọ́n, èyí tí ó ga ń kọ́? Bí ó ṣe ń dákẹ́ ni ìyàwó rẹ̀ náà ń dáhùn pé èmi ò mọ̀ fún wọn o. Wọ́n fẹ́ gba Sátidé lọ́wọ́ ọmọ mi gbé Sunday lé lọ́wọ́. Ọlọ́run kò ní gbà fún yín o. Ara àbúrò bàbá Fúnkẹ́ bẹ̀rẹ̀ sí ní gbọ̀n níbi tí ó jókòó sí. Ó dàbíi pé kí ó dá ọ̀rọ̀ yìí padà fún àwọn ẹbí burúkú yìí ní bí wọ́n ṣe wá, ṣùgbọ́n ó na sùúrù sí i. Ó sì rántí ọ̀rọ̀ Yorùbá tí ó wí pé òkun kì í hó ruru kí á wà ruru. Ìdí nìyí tí bàbá yìí fi farabalẹ̀ dáhùn gbogbo ẹ̀sùn tí àwọn ẹbí yìí fi kàn wọ́n.
Nínú àlàyé rẹ̀, ó sọ pé àwọn ò nílò láti tẹ ọmọ àwọn nínú nípa ọ̀rọ̀ náà nítorí pé àwọn gba ẹ̀rí rẹ̀ jẹ́ pé kì í rìnrìnkurìn. Àwọn ẹbí yìí náà sì lè jẹ́rìí sí èyí nítorí pé ọkọ rẹ̀ bá a nílé ni. Èyí nìkan sì kọ́, ọmọ àwọn ń fi oògùn gbárí pé ọkọ òun ló fún òun lóyún, àwọn sì gbà bẹ́ẹ̀ nítorí pé àwọn ò bá ìranù lọ́wọ́ rẹ̀ rí. Gbogbo àwọn ẹbí yìí náà ni ó sì mọ ìyá ìbejì sí ọmọ rere. Ṣé kò yẹ kí àwọn ẹbí ọkọ Fúnkẹ́ náà ronú pé ọ̀rọ̀ yìí kì í ṣe lásán mọ́? Ejò ti lọ́wọ́ nínú, kí wọ́n sì jẹ́ kí àwọn ṣe sùúrù lórí ọ̀rọ̀ náà títí tí Ọlọ́run yóò fi fojú àṣebi hàn. Ọlọ́run kúkú ṣe é, òyìnbó ti ṣayédẹ̀rọ̀. Bí Fúnkẹ́ bá bímọ inú rẹ̀, kí wọ́n lọ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ fún ọmọ náà láti lè rí àrídájú ọ̀rọ̀ náà. Kí wọ́n jọ má jẹ́ kí ilé yìí dàrú nítorí àwọn ọmọ wọn. Mr. Nurudeen Akanji, Baba Malik, thanks for watching. Mo rẹ́yìn náà o. Àwọn Malik ń kọ́ o pẹ̀lú màmá wọn, ṣàlàfíà lẹ́wà. Ẹ ṣé o, àyọkà ló ń lọ lọ́wọ́ o. Òótọ́ sì ni èyí, bí ìgbéyàwó kan bá túká, àwọn ọmọ tí wọ́n bí ni yóò jìyà ibẹ̀. Wọn ó jìyà, wọn ó jẹ́wé ìyá. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ ní ya ọmọ gànfẹ́ kiri ìgboro. Ó ṣe ní láàánú pé pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tútù tí bàbá yìí sọ, àfi bí ìgbà tí ènìyàn bá yín àgbàdo sẹ́yìn igbá, kò túrún kan lára àwọn ẹbí yìí. Wọn kò tilẹ̀ wo ti sùúrù tí àwọn ẹbí Olúfúnkẹ́ mú fún àwọn, tí wọn kò fún àwọn lésì gbogbo ọ̀rọ̀ ìbànújẹ́ tí àwọn ń sọ sí wọn. Iye wọn kò sì pé, iye wọn kò sí wípé ọ̀rọ̀ náà kì í ṣe lásán àti pé ejò ti lọ́wọ́ nínú ọ̀rọ̀ ọ̀hún. Ṣe ni gbogbo wọn sùn tí wọ́n kọrí síbì kan náà. Ohun tí wọ́n sì fẹnu kò sí ni pé ohun tí Bọ́lárìnwá bá ṣe ni àwọn náà fara mọ́. Onítọ̀hún náà sì ó yarí kanlẹ̀ pé òun ò fẹ́ Fúnkẹ́ mọ́. Bí ó bá bímọ inú rẹ̀, àwọn yóò ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ láti mọ̀ bóyá òun ni òun ní. Lédè kan ṣá, báyìí ni àwọn ẹbí Fúnkẹ́ ṣe họra kúrakúra kúrò nílé àwọn Bọ́lárìnwá, tí wọ́n sì fún ọmọ wọn ní omi sùúrù mu pé kí Olúfúnkẹ́ má rò jìnnà, pé kò sí ohun tí ojú kò rí rí àti pé gbogbo ohun tí ó ṣókùnkùn ni Ọlọ́run yóò tan ìmọ́lẹ̀ sí. Ní Fúnkẹ́ túbọ̀ tẹpẹlẹ mọ́ àdúrà gbígbà wípé kí Olúfúnkẹ́ túbọ̀ tẹpẹlẹ mọ́ àdúrà gbígbà nítorí aládùúrà ni, kò sì sí ohun tí àdúrà ṣe tì. Àwọn nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ náà tí gbogbo rẹ̀ yóò sì yanjú, tí àlàáfíà yóò sì tún jọba padà nínú ìgbéyàwó rẹ̀. Gbogbo irú àwọn ọ̀rọ̀ ìyànjú tí Fúnkẹ́ ń gbọ́ wọ̀nyí kò ṣàìràn lọ́wọ́ láti má ro ọ̀rọ̀ yìí ju bó ṣe yẹ lọ lẹ́yìn tí ó kúrò nílé Bọ́lárìnwá. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká túbọ̀ láti ilé agbára díẹ̀. Ẹ ṣé.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.
dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Balonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò àyọkà o. Lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe nílé àwọn Bọ́lárìnwá ni ó ti bẹ̀rẹ̀ sí í palẹ̀ ẹrù rẹ̀ mọ́ nílé tí òun àti ọkọ rẹ̀ jọ kọ́. Kò tilẹ̀ lọ sí kóòtù nítorí ọ̀sẹ̀ tí ó tẹ̀lé ní ọjọ́ ìgbẹ́jọ́ ní kóòtù. Ó ti ní òun kò ní tẹ̀ta, òun yóò kó jáde bí wọ́n ṣe sọ. Ẹ̀gbọ́n rẹ̀, ìyá Kíkẹ́, tilẹ̀ gbà á nímọ̀ràn pé kí ó lọ sí kóòtù láti ṣàlàyé pé àwọn jọ kọ́lé yìí ni, báwo ni wọn yóò ṣe wá ṣe lé e jáde níbẹ̀. Ṣùgbọ́n ṣe ni ó fi àáké kọ́rí pé òun ò ní ṣe bẹ́ẹ̀. Àwọn ọ̀rẹ́ rẹ̀ gan gbà á nímọ̀ràn pé kí ó yarí pé kí wọ́n ta lé, kí wọ́n sì lè pín owó rẹ̀ sí méjì. Àbí nígbà tí ó jẹ́ pé orúkọ àwọn méjèèjì ló wà nínú ìwé ilé. Ẹ̀yìn etí Fúnkẹ́ ni gbogbo ìmọ̀ràn wọ̀nyí bọ́ sí. Ó rò nínú ara rẹ̀ pé òun ò ní ṣe bẹ́ẹ̀, òun yóò fi Bọ́lárìnwá àti Títílayọ̀ ìyàwó rẹ̀ kejì sílẹ̀ fún ìdájọ́ Ọlọ́run. Kí Ọlọ́run onídàájọ́ òdodo dájọ́ láàrin àwọn. Kódà àkàntì tí òun àti ọkọ rẹ̀ jọ tí wọ́n jọ ṣí papọ̀ gan kò béèrè, tí ó sì mọ̀ pé owó òun tí ó wà níbẹ̀ kì í ṣe kékeré. Ṣé èrò òun àti Bọ́lárìnwá tẹ́lẹ̀ ni pé tí owó àkàntì tí wọ́n jọ ṣí papọ̀ yìí bá ti gbé pẹ́ẹ́lí díẹ̀ sí i, àwọn yóò fi kọ́ ilé sí orí ilẹ̀ tí ẹgbẹ́ alájẹṣẹ́kù níbi iṣẹ́ àwọn Fúnkẹ́ pín fún un. Ọlọ́run náà ló sì jẹ́ kí ó jẹ́ pé ibi iṣẹ́ ni wọ́n ti fún un ní ilẹ̀ yìí, bí kì í bá ṣe bẹ́ẹ̀ ni àkàtà ọkọ rẹ̀ ni èyí náà kò bá tún wà. Ìdí ni pé ìyá ìbejì finú tán ọkọ rẹ̀ púpọ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú pé kì í dá nǹkan kan ṣe lẹ́yìn ọkọ rẹ̀. Ṣe ni Jagunlabi ò bá tún gbẹ́sẹ̀ lé èyí náà pẹ̀lú. Ọlọ́run ló yọ Fúnkẹ́. Ṣe ni wọn ò bá wá já sí kolobo. Kí Ọlọ́run ṣáà máa ṣàánú fún wa o. Ọlọ́run ló mọ ibi tí Títílayọ̀ ti ṣoògùn burúkú tí ó lò yìí. Kì í sì ṣe Bọ́lárìnwá nìkan ni oògùn yìí kó tán. Ó kó gbogbo àwọn ẹbí rẹ̀ tán kanlẹ̀ pẹ̀lú rẹ̀ ni. Àtẹnujẹ tilẹ̀ ni ó kó bá ìyá Bọ́lárìnwá àti Àríkẹ́ tí í ṣe ẹ̀gbọ́n Bọ́lárìnwá. Oríṣiríṣi oògùn ní Títílayọ̀ ti pò mọ́ ọ̀pọ̀ ohun tí ó máa ń kó fún wọn, èyí tí ó ti wọlé sí wọn lára, tí ó sì ti bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ kíkankíkan lára wọn pé wọn kò gbọ́dọ̀ rí ti Fúnkẹ́ rò mọ́ láéláé. Ṣé Títílayọ̀ kàn ń tàn wọ́n ní tirẹ̀ ni? Gbogbo ọgbọ́n tí ó ń dá, tí ó ń ṣe bí ènìyàn gidi, gbogbo pẹ́pẹ́ fúrú tí Kúrá ń ṣe torí àti wọlé ni. Ó mọ̀ pé bí òun ò bá kó wọlé ilé Bọ́lárìnwá, òun kì í ṣe ìyàwó rẹ̀, àti pé òun kò lè rí i mú pátápátá nítorí pé aládùúrà ni ìyáálé rẹ̀. Gbogbo ọwọ́ ibi tí ó nà sí onítọ̀hún ni Ọlọ́run kò jẹ́ kí ó ṣiṣẹ́. Ìdí yìí ni tí ó fi kúkú wá ṣe ògùn pé kí àárín Bọ́lárìnwá àti Fúnkẹ́ dàrú pátápátá, kí gbèdígbèdí sì gbèdí ìyáálé òun, kí òun bá lè ráyè jókòó, kí òun sì lè nàyẹ́ níbẹ̀.
Ó ti gbàgbé pé Ọlọ́run ọba ẹ̀san wà lókè tí ó ń wò ṣe òun, tí yóò san òun lẹ́san gbogbo ìwà búburú òun wọ̀nyí. Ọ̀tá fàsókè yìí dó borí. Ṣé bí ọba yìí ò bá rí ọ, ọba ọ̀run ńkọ́, ṣé kò máa wò ọ́ ni? Ẹ̀yin ènìyàn, ọ̀rọ̀ mà ní o, abẹ́ rí bí. Níbí báyìí láti máa dákẹ́, láti máa dánu dúró lónìí lórí ètò àyọkà nítorí àsìkò wa àti nítorí ètò míì tó fẹ́ gorí afẹ́fẹ́. Ẹ má gbàgbé, ẹ jẹ́ ká máa fọkàn bá lọ o. Ìyá ni wúrà níwèé tá à ń kà lọ. Ẹ má sì gbàgbé pé ìtàn Bọ́lárìnwá, ìyàwó rẹ̀ àti Títílayọ̀, òun náà là ń kà. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣe rere o. Wọ́n ní ẹ jẹ́ ká ṣe rere nítorí ọ̀la. Ẹ jẹ́ ká máa rántí ọ̀la fún ohun gbogbo tá a bá ń ṣe. Níbí báyìí la ó ti dánu dúró lórí ètò àyọkà ní tàṣálẹ̀. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìfẹ́. Dayọ̀ Agboola Radio TV wa náà ó ní ẹwà o. Níbi tá a ti ń dá bí ẹdun tá à ń rọ̀ bí òwe. Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní Maryland ní Amẹ́ríkà. Ẹ mo sọ fún yín pé onírúurú nǹkan là ń ṣe ní iléeṣẹ́ wa o. Bóyá ẹ fẹ́ onífọ́tò, èmi á ní onífọ́tò tí ò ní gé tí yín kan sọnù, onífọ́tò tí ò ní sọ yín di alápá kan. Bóyá ẹ fẹ́ ẹni tó máa bá yín rìkọ́dù ayẹyẹ yín, bóyá ẹ fẹ́ onífídíò, bóyá ẹ fẹ́ MC ni o tí ó máa dẹ́rìn pa àwọn òṣònú níbi ayẹyẹ yín. Bóyá ẹ wá ń fẹ́ oúnjẹ aládìídùn, ẹ̀yin ẹ sọ irú oúnjẹ Yorùbá, oúnjẹ ilẹ̀ abínibí wa tẹ́ ẹ bá fẹ́. Ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Bóyá ẹ̀yin fẹ́ ni tó máa bá yín ṣe àmójútó ibi ayẹyẹ ni, abẹ́ ń fẹ́ ni tó máa bá yín decorate gbogbo hall tẹ́ fẹ́ lò. Ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Bó bá yá ẹ̀yin àṣẹ̀ṣẹ̀ ìgbéyàwó ni, àwọn èèyàn ti ń bùkún fún tọdún tuntun o. Tẹ́ǹpá ti fẹ́ kó sí 2020. Ẹ̀yin náà bá wá kẹ́ ẹ rí wa, kẹ́ ẹ tètè mọ́jọ́ kásìkò tó lọ. Bóyá ẹ fẹ́ alága ìdúró tàbí alága ìjókòó, ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Gbogbo ẹ̀ là ń ṣe o. Bá a ṣe ń gbé gèlè ayọ̀, bẹ́ẹ̀ náà là ń gba gèlè ayọ̀. Bá a ṣe ń gbé lẹ́tà ayọ̀, bẹ́ẹ̀ làwa náà tún ń gba lẹ́tà ayọ̀ wá sílé. Ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. A ó máa retí yín o. Jẹ́ kó tó tún dijọ́ mẹ́jọ, èmi á sọ pé kárìíra láyọ̀ kẹlẹ́mìí má gbà ó dàbọ̀.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.